Gentlemen, good morning, good afternoon, good evening all over the world. My name is Adebusuyi Olutayo Olumalewa, the founder of DoTheDream Youth Development Initiative, an initiative that inspires young people to find their voice and create a platform for those voices to be amplified. We use media communication to amplify young people's voice, teaching them what can be done for sustainable development. And today, one of our projects is home farming. One of our projects is what we call home farming. Home farming, we tell people, eat what you plant and plant what you eat. And 2 years ago that this project started with one favorite couple in Oyo State, Nigeria. We are back at the farm today to see the progress of what we started 2 years ago, especially in 2001 when we wrote to FAO, the Director General, on building young people's interest in agriculture. And I'm glad to tell you that what we started 2 years ago has grown to be a phenomenal project. Ladies and gentlemen, I'm with a wonderful couple, Mr. and Mrs. Alo, and you're going to hear directly from them the produce. You're going to see the produce made. You're going to see the wonderful things made, and you're going to see why home farming is the solution to food security and why every young and old, every male and female, every couple must subscribe to this home farming project. You see, we call it home farming. Why? Because they are staying here. This is where they live. This is where their kids live. And they're introducing their kids to agriculture, telling them the beauty of agriculture, telling them that young people must build fantastic and wonderful interest in agriculture, because that is where food security starts from. If every household is planting what they are eating, if every household is eating what they plant, definitely the scarcity of food we have will be minimized. So join me as we are exploring the produce of this wonderful project. Thank you. Ladies and gentlemen, again, we are the home farm in Ibadan, precisely Oyo State, Nigeria, and I'm with the fantastic couple who's going to tell us how the home farm came about. I'm with Pastor Alaba Halo now. Over to you, sir. How were you able to come up with this beautiful and neat idea?
Thank you, my brother. You are welcome. Just as I said, Alo Alaba is my name. This idea, this initiative came into being about 2 years ago when we moved into this new environment. We have little parcel of land around us. We just we felt that the best bet is for to make the best use of it. By planting some crops, we started with pawpaw, plantain, banana, coconut, and you can see some of those at the back. They are coming up out of it. For instance, this is part of the produce from plantain, which we have harvested and we've sun dry. There are a lot of things that when we started with a cucumber. A friend later came and advised us that you can even do better with tomato, which indeed we are grateful to God for his advice. Because we discovered that he recommended a particular species called cobra tomato, and something did very well in a just little area of land that we have within the compound. I can say boldly that for the large part of the month or the years, we don't buy, I didn't buy tomato, except when we do have anyone on the farm.
Wow.
But we just discovered that the program is such that under 90 days, you can start harvesting your tomato.
Wow. Beautiful.
As you are harvesting one, you can start planting another one.
Beautiful.
And it's just a simple process, though it could be cumbersome. The tomato normally undergo nursery. It will be under nursery for 21 days.
Beautiful. 21 days.
Just simple process. You buy cocoa peat, you mix certain percentage of it with chicken waste, mix it with water, you put it in a common tray. I think later we should move down and get some of those trays for people to see.
Very good.
Okay, so put those things inside the tray and put each tiny, tiny seed of tomato inside the tray, and make sure that you cover it with a mosquito net so that insect and others will not damage it.
Beautiful.
Before you know it, under 21 days, some will have come up. Then the next is prepare a ridge where they could be transplanted. And in the process, all one needs to do is just to dig a hole of about 1 foot apart. You Because if you want to use drip tape, which we started, we had little one, we started with irrigation. Even you can plant throughout if you have access to water. Thank God that we have water here. You can plant at any time of the year.
Wow.
Rainy season or dry season, water is not the issue.
We're still at the home farm, the first home farm. I call it the first home farm in Africa. Why? Because of the beauty of the produce. It encourages me, and I'm proud to say this is the first home farm we have in Africa because of the result I'm seeing. A project that started in 2021 that is actually taking over now and inspiring people to join. Again, Ìbàdàn la wà o, and a ní àwọn èèyàn tó jẹ́ pé Ọlọ́run lò láti jẹ́ kí kinní ṣeé ṣe. Pastor Alo àti Mrs. Alo ni Ọlọ́run gbé ló yọ̀ǹda project yìí fún. However, àwọn kan wà tọ́lọ́run lò fún wọn láti jẹ́ kó ṣeé ṣe so that a máa mọ̀ pé àgbájọwọ́ la fi ń sọ̀yà. Àwọn ní orúkọ ọ̀ya Mọ́ṣúdì Sodiq.
Mọ́súdì Sodiq.
Bàbá, ẹ máa wo kámẹ́rà ọ̀, ẹ máa sọ ipa tẹ́ ipa yín níbi tí kí oko yìí tó fi di nǹkan tó dì lénìí.
Tó di lónìí, bá a ṣe kọ́ bí àbí.
Bí a ṣe kọ́, bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀, bó ṣe sọ fún yín pé a fẹ́ ṣe nǹkan báyìí.
Bá a ṣe ro, bá a ṣe bẹ́ẹ̀ni, bí a ṣe sọ pé a fẹ́ dá oko, a fẹ́ gbin tòmátò, ẹ̀gẹ́, ìbẹ́pẹ, ọ̀gẹ̀dẹ̀, bá a ṣe sán oko, bá a ṣe kọ ebè rẹ̀, bá a ṣe gbin ẹ̀fọ́, gbogbo àwọn nǹkan yẹn là sí, gbogbo bá a ṣe gbìyànjú rẹ̀, Ọlọ́run dẹ̀ fún wa ṣe.
Ọlọ́run dẹ̀ fún yín ṣe.
Ọlọ́run dẹ̀ fún wa ṣe.
Á tó bí ọdún mélòó tẹ́ ti jọ ń ṣiṣẹ́ pọ̀?
Ah, ilẹ̀ ti ta sí díẹ̀ o. Ilẹ̀ ti ta sí díẹ̀ o. Ilẹ̀ ti ta sí díẹ̀.
Wow. Ní àwọn nǹkan tẹ́ ẹ pọ̀ nígbà tẹ́ ẹ rí bó ṣe jáde sí, báwo nínú yín ṣe rí?
Inú wa dùn ni, inú wa dùn, jẹ́ káwa náà tó múra sí i.
Ó jẹ́ ká so kí wàá ní àǹfààní tẹ́ máa sọ fún àwọn èèyàn láti máa ní oko sínú ilé wọn?
Ó yẹ. Àǹfààní ta ní láti sọ fáwọn èèyàn tó ń múra sí láti ní oko sílé wọn ni pé táwọn rí ń bí arípò ń wúlò fún wa, ó sì ń wúlò fún àwọn mẹ́ẹ̀ náà.
Ó wúlò.
Kódà tó bá ṣe pé àwọn ọ̀gá mi bá tún bùn àwọn èèyàn tàbí mọ́mí wọn bá bùn àwọn èèyàn, wọn á tún ṣàdúrà ṣàdúrà àwọn náà pé sínú ọgbà yín náà àwọn náà máa mẹ́kì ìpínlẹ̀ àwọn náà wọn.
So bàbá, ẹ dúró ẹ. So nǹkan tẹ́ ń sọ fún mi ni pé lára nǹkan tẹ́ ń rí nínú oko, ẹ máa ń fún àwọn èèyàn, ẹ máa ń fún àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń fún àwọn èèyàn bẹ́ẹ̀ ni, wá dáadáa dáadáa dáadáa.
That means wọ́n ti fún ẹ̀yin náà rí ń bẹ̀ dáadáa. So ìgbà wo lẹ ti rí oúnjẹ gbẹ̀yìn lára nǹkan tẹ́ ẹ rí, tẹ́ bá máa wò ó nínú òkè nínú náírà o, pẹ̀lú bí nǹkan ṣe rí ń sìn, bóyá the last one tẹ́lẹ̀ á tó bí èlò náà?
Owó ẹ̀ pọ̀ o, owó ẹ̀ pọ̀ o. Kódà tí mo mú tòmátì, tẹ́mi gan mú tòmátì kúrò níbí. Nígbà mo mú tòmátì ń dé ọdún èèyàn márùn-ún ni mo fún ẹni tí mo fún tán jẹ́ èèyàn márùn-ún yẹn. Tí n bá dẹ̀ wọ́ tiẹ̀, ẹnì kọ̀ọ̀kan sọ pé tí mo fún àwọn yẹn kì í agbára 1,500 wọ̀ká. Tó dẹ̀ tó yẹ mọ̀ pé tòmátì bá tóbi, wọ́n ní bó mo ti rí mọ́ láwọn ọ̀gá mi kan ni wọ́n fún mi. Ètò wọn dá wọn ni, wọ́n ọ̀gá mi kan ni wọ́n fún mi.
So nǹkan tá a wá ń sọ fáráàlú nísìnyí pé ṣé mọ̀ pé ìyàn oúnjẹ dàbí ẹni kó fẹ́ wà nílùú díẹ̀. A wá ń sọ fáráàlú pé ó dáa o, tẹ́ ẹ bá ti ń kọ́lé, ẹ máa ṣe oko sẹ́gbẹ̀ẹ́ so that ká máa gbin nǹkan tá a máa jẹ, ká dẹ̀ máa jẹ nǹkan tá a gbìn.
Ń ló dáa jù. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí ni ẹ̀yin lè sísọ fún yẹn fún àwọn aráàlú àtàwọn onílé?
Tí mo lè sọ fún aráàlú ò kọjá pé ẹni tó bá ti ní ilẹ̀ ní ẹ̀kúlé rẹ̀, kó má jẹ́ kó waste. Kó má jẹ́ kó waste, kán tún bẹ̀ ṣe, kán gbìn ẹ̀fọ́. Kódà kó ṣe ẹ̀fọ́ lásán, kó ṣe ẹ̀fọ́ tòmátì ni wọ́n bá gbìn, wọ́n ó sì máa gé ni ẹ̀.
Bàbá, ẹ wo kámẹ́rà, kámẹ́rà ni ẹ máa wo. Wow.
Àyè ọ̀gẹ̀dẹ̀ náà ó wà, wọ́n náà wọ́n fi ọ̀gẹ̀dẹ̀ sí. Ẹ̀gẹ́ ó wà, wọ́n fi ẹ̀gẹ́ náà sí. Kò sí nǹkan kan tí kò nígbà tí kò ń bóúnjẹ ni, oúnjẹ sì ní kò waste kankan lásìkò tá a wà yìí.
Òun lẹ ti gbọ́ yẹn o, òun lẹ ti gbọ́. This home farm, the reason I say this is the first in where Africa is because of the result it poses.
Oúnjẹ waste kankan.
Bàbá ní pé tó bá fún àwọn, àwọn náà ń fún àwọn èèyàn.
Iná ń fún àwọn èèyàn, fún àwọn èèyàn.
Ṣé get? Òun lẹ ti gbọ́ fúnra wọn. Tẹ́ bá dẹ̀ fẹ́ wá all over the world, you can always come to the farm. Pastor Alo and Mrs. Alo will show you around. Before we leave and go to the farm, Katolo, you are telling me how you are empowering women with this project. Tell us again, let the whole world know. They want to know because we have a project called the Global Alliance for Women and Girls Are Asset Project. It gives opportunity for women and girls to thrive, and it gives inspire men to support their women. And I'm so glad when I hear that this home farm is actually empowering women.
In their own little corner, which tells us of what Tunde Onakoya said, that you can do great things from a small place. Over to you before we go to the farm.
Yes, on the empowerment for women, actually at the church program, at our church program, where I told the women that I will be able to bring them seedlings from the past harvest of okra.
We have to look at the camera.
This I was able to take to church, and several women were given this to go and plant in their respective homes.
Wow. Plants, homes,
So it's empowerment to women. Apart from this, there are other seedlings that were given out, but the ones that had been done is this okra had been given out.
the okra. Like how many women have you empowered so far?
Actually, like 50 women.
50 women.
Like 50 women.
Wonderful. So this home farm that we started here now has already been in 50 houses. That's exactly the beauty of it. Nǹkan tá a sọ ni pé oko tá a rọra bẹ̀rẹ̀ ń sí ilé oko ilé tá a rọra bẹ̀rẹ̀ ń sí ó ti wà ní ilé obìnrin 50 ní Ọ̀yọ́ State nìbàdàn nìkan. So what will now be, how would do you think it will be if 50% of people in Oyo State or 50% of people in Nigeria have such project in their care? Definitely, the issue of food security will be reduced with BRS minimum. Baba, final word ká tó bẹ̀rẹ̀ sí lọ sínú oko, kí lẹ ní láti sọ sí nǹkan tí àwọn madam ṣe? Wọ́n ní nínú oko nǹkan tẹ́ ń gbìn, wọ́n tún kó lọ síta lọ fún àwọn èèyàn káwọn náà máa bẹ̀rẹ̀ sí í gbìn o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kébi má pa wọ́n o, káwọn náà lè jẹ́ àgbẹ̀, modern àgbẹ̀. So kí lẹ lè rí sọ sí gbogbo nǹkan tá à ń sọ ń bí?
Tí mo lè rí sọ sí ibi pé bí a ṣe ń fún wọn ní kinní yẹn pé káwọn náà ò lè gbìn, káwọn náà máa try rẹ̀, káwọn náà sì mọ̀ pọ̀ dára.
Come and try.
Bẹ́ẹ̀ bá ní ₦1,000 lọ́wọ́, kò jẹ́ pé ₦1,000 fẹ́ ra nǹkan ọbẹ̀, ra nǹkan kan gbẹ̀ bá ti ní nínú compound yín, ẹ̀ tún ra nǹkan ọbẹ̀ mọ́, àtún ra nǹkan ọbẹ̀ mọ́, àtún ra nǹkan.
Beautiful. Ah, to ra nǹkan ọbẹ̀ mọ́. Wonderful, wonderful. So thank you so much. We are at Ibadan now and we are moving straight to the farm. Thank you. Again, we are the home farm. Show them the house. Let them see that this is where we are staying and this is the farm. So we are at the farm, and the first point is the tomato
Nursery.
nursery. So they're going to show us the nursery they have now. Over to you. Come close, come close. Let them see it. Let them see the nursery. Let people see the nursery. They're going to be opening it for us. Let them see the nursery. However, why Pastor Alo shares with us how this actually became, and he's going to talk to us about it. Sir, over to you, sir. Over to you.
Thank you, thank you, thank you. This is the nursery courtyard. What we normally do here is a certain portion of cocoa peat. You can get cocoa peat from, cocoa peat is a product gotten from peeling the shell of coconut. But there are some different products you can get from any agricultural institute. You can buy one and cut into two. Half of it can be put in the bucket, and maybe 25% of it made of, you add 25% of chicken waste to it. Mix them together. After you now put them in the nursery tree. This is a sample of nursery tree, and the nursery tree, you put the cocoa peat and the chicken waste into it to fill these boxes. Then in each of the boxes, you now put this tomato seed in it. After which you now put them under the nursery bed.
No.
The nursery bed is just, this is a improvised nursery bed. What we do is just prepare a floor, you put the tree on the floor, then you cover the whole thing up with
Nets.
No.
mosquito net.
Must.
This the essence is to not to allow pests to go in and damage the crop.
Yes.
Like the one we have about, we still have about 2 or 3, 2 or 4 tree left now. This is the leftover of the one we just planted yesterday. In the next minute, we get to the field where we transplanted some yesterday. We still have the leftover here. So after spending 21 days, we now move them to permanent site where they will be transplanted and the growth continues.
Wonderful. The aspect of this is this, the mechanized way of doing this. But they chose this beautiful way in order for them to see the beauty and how the result is going to come out.
now. And we're going to be talking about the mechanized aspect later. But as it is now, we are talking about what we are actually doing that is definitely giving and making results. Bàbá, kí lẹ lè sọ nípa ọ̀rọ̀ tomato yìí? Because ẹ̀yin ni ẹ máa ń sábà mójútó tí wọ́n bá sí nílé.
Tí mo lè sọ nípa ọ̀rọ̀ tòmátò ti pé tí igbó ò bá ti kún mọ́ lára,
Ó máa ń wú dáa.
wọ́n máa ń píìkì dáadáa ńlẹ̀.
So iṣẹ́ tí yín ni pé kí igbó má kún mọ́.
Bẹ́ẹ̀ ni, kí igbó má kún mọ́. Àwọn ọ̀gá mi náà sì gbà kí igbó tiẹ̀ wà ń bẹ̀ rárá.
Aha! Beautiful, beautiful, beautiful.
Gbà kí igbó wà ń bẹ̀ rárá.
What Madam role with water, watering of this plant, because it's important that we water it. Or what do
We actually, since once it's in the nursery, we make sure it has water. It has water, and we use our spraying can to put water. Then every 3 days, we had Agrovet to make it grow.
Beautiful.
So that's the chemical we use to make it grow. But after the 21 days, then it will now be transplanted to the farm.
Beautiful. Awesome. This is the pineapple.
Yes, yes, yes.
This is the pineapple. How old is this pineapple now?
Okay, hello.
A year. Wow. Have you harvested pineapple as well?
Yes, yes. So we harvested from it.
You've harvested from it.
Yes.
This is pineapple again.
This is another one.
This is banana. This is banana yard. Baba, iṣẹ́ yín ni àbí kí lẹ lè sọ nípa banana?
Yeah.
Ṣẹ́yìn fúnra yín ti jẹ banana nù bí ajá.
Ah, mo ti jẹ dáadáa bàbá, mo ti kọ́dà ẹ̀ ti jẹ tó mo ti jẹ dáadáa.
Ẹ ti jẹ dáadáa. Bàbá ilé àwọn ti jẹ dáadáa. Bí ti ẹ ti jẹ dáadáa ni.
Mo tó ti fún èèyàn bẹ́ẹ̀ gan.
Ẹ ti tún fún yàn.
Ẹ mo ti fún èèyàn.
Bàbá said he has eaten a lot and he has given a lot of people.
That's sugarcane.
This is sugar cane. Let bring the camera. Let's take it very well. Sugar cane. Wow. Take it to the seed. Let's see the seed. Wow. Sugar cane.
Mapping by the leaf.
Beautiful. Beautiful, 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 beautiful. Go to the other side so that you can see it from yam banana.
Yam down. Yam down.
No, yam ban.
Yam banana.
The harvested yam.
Wow.
The harvested yam. That's the ban.
Yam ban. Oh. Oh. These are the, so are you saying we don't buy yam?
Mm.
This is what I am.
This is,
The ones we have harvested.
wow. These are the yams you have harvested.
Yes.
Wow. And they are all from this farm.
Yes, all from this one.
Let me have one. Let me have one. Let me have one. My camera woman. Wow. Look at the size. Please, can you move back a little bit? Look at the size. If you're going to buy this in Lagos, they will tell you to bring 4,000 naira. Baba, èló náà ń tẹ́lẹ̀ Ìbàdàn?
Yeah. Ah. Eléyìí tó 4,000 bá dẹ̀ báyìí. Iṣu tí wọ́n gan ń bàdàn báyìí.
Ah, iṣu tí wọ́n.
Wọ́n
Ah, wow. My camera, please, can you get it so that people can see this very well?
ó tó 4,000 bá dẹ̀ báyìí.
This is from our farm, the home farm.
Ó ti wọ́n.
You see, the beauty of home farm is not punishment. This is not punishment. Ẹ wá gbé kan fún bàbá náà kí bàbá náà gbé dání. This is not punishment.
Ẹ ti wọ́n.
It is for us to save ourselves and to save the future. When we say plant what you eat, eat what you plant, these are not hoax. This is the result of this home farm. I remember 2 years ago when Mrs. Alo made a video for Fred Cafero on this project. That was when we planted cucumber. And look at the result of consistency. Ẹ wo nǹkan tí kàn sí bàbá, báwo lẹ ṣe gbin iṣu, báwo ni iṣu ọ̀rọ̀ iṣu ìgbà wo ló tẹ ṣá lọ ra aṣọ yìí ń ta ni?
Rárá o, rárá, àgbẹ̀ ni o, àgbẹ̀ ni o.
Àrà ẹ̀gbín ẹ sọ bá wọn, ẹ sọ fáwọn èèyàn bó ṣe jẹ́, ẹ sọ bó ṣe jẹ́, ẹ sọ bó ṣe jẹ́, ẹ sọ fáwọn èèyàn bí iṣu ṣe jẹ́.
Àgbẹ̀ iṣu ni, àrà lọ́jà rárá rárá, àgbẹ̀ iṣu ni. Iṣu ṣe jẹ́ ni bí wọ́n bá ti kọ ebè kalẹ̀, wọ́n á ti pè é bu iṣu, wọ́n á máa fi sí ẹ̀gbẹ́ rẹ̀ báyìí ni wọ́n á fi lé bẹ̀, wọ́n á fi ewé lé lórí, kò ní gbóná débi pé yóò gbẹ, yá dẹ̀ wù bójú bá ti stáàtì.
Wow. Wow.
Àgbẹ̀ iṣu ni, kì í ṣe pé bóyá lọ rí rà lọ́jà, gbígbìn ni.
It took how many months for this to happen, sir?
Yeah, the average is 7 to 9 months.
7 to 9 months. Wonderful. That is the beauty of home farming. When you are looking for food security, this is exactly what we are saying. This is why we are talking about home farm. Again, let's move a little bit. Check it out. So which leaf is this? What leaf is this? Bitter leaf. Bitter leaf. Bitter leaf. Wow. Wow. You can. Which one is this? Which one is this?
What's this?
Pepper.
That one is pepper.
Pepper.
Pepper. Wow, wow, wow.
The other one is the other one is better.
And look at pepper.
See the pepper here.
Sorry.
Pepper, ata, atarodo, that Yoruba calls atarodo.
Rodo. Ataro.
Atarodo.
Atarodo. Gúre làwọn eléyìí o.
Good, yes.
Water leaf.
Water leaf.
Wow. So this part of the farm is actually rich. So are you saying tí bá fẹ́ jẹ ẹ̀fọ́ sìn gúre, I can easily come and pick it, pluck it here?
Yes.
Fresh, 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 fresh.
The fresh, fresh, yes. Fresh. Fresh.
Wow. What's this?
That's coconut tree.
Coconut.
Okay.
Coconut. Tell us, when did you plant this, sir?
That was planted about 2.5 years ago.
2.5 years ago. Have we harvested on it?
No.
It's just coming up.
It's just coming up. Wow. Camera, please let me show you that. Let me see. And it's still in one. Is this up to a plot or half plot?
Just like a half a plot.
This is just half of plot. And we have plantain, we have banana, we have cocoyam,
In cocoa tree is there.
Cocoa.
cocoa tree.
This is cocoa tree.
This is, where is cocoa tree? Wow, we have cocoa tree in the same place. We have pineapple. Look at pineapple. We have pineapple. Is this not cocoa tree again?
That's another cocoa tree.
That's another cocoa tree. We have orange.
Yeah. Orange.
Look at orange. We have orange. Look at the seedlings.
This is the seedling for pawpaw.
Seedlings. Seedling for pawpaw and orange. Wow. Look at banana again. Planting banana in this half plot. Look at pineapple again. So if you can count, how many pineapples have you seen? Now, this is one, this is one, this is one, this is one. Home farm. Put the camera here. Look at pineapple. Home farm. Look at it. Sir, what can you advise the government about home farm?
It is better for government to come to this of make most of this small scale farm to encourage them, by allow them to have access to seedlings.
Small scale and seedling.
Seedling, not money, they need seedlings which they can use to plant. What they need, seedling and support, and use some chemicals as well that will enhance the growth of these crops.
Seedling.
If those things are made available at the look at this orange now. At this age, it has started fruiting. You see the flower on it.
Wow.
I'm sure in the next couple of days, you see the seed coming out.
Wow.
There's flower on it.
Just touch it. Let's see. Let's see. Oh, show the flower.